Ó dojú ẹ̀, ẹ̀yin olólùfẹ́ mi, ó ti dojú ẹ̀ báyìí, ó ti dojú ẹ̀. Èmi ọmọ yín náà ni Ẹlẹ́yẹlé Global TV. Ó ti dojú ẹ̀ o. Lórí ọ̀rọ̀ justice for Mohbad òun la ṣì wà o. Lórí ọ̀rọ̀ justice for Mohbad òun la ṣì wà. Látàrí ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ bí ọ̀sẹ̀ 2 kan sẹ́yìn, fẹ̀kàntẹ́lẹ̀ èmi ò support ẹ̀ ńgbà tó sọ̀rọ̀ yẹn. Ó ní tí bàbá Mohbad àti ìyá Mohbad tán bá lè padà, tán jọ ń communicate, àwọn àṣírí kan máa jáde ńbẹ̀. Èmi wá wò pé àṣírí wo ló fẹ́ jáde lẹ́nu ìyá Mohbad tí ò ti jáde láti jọjọ́ yìí? Because èmi ò rí woman yẹn gẹ́gẹ́ bí abiamọ. I'm sorry to say, mi ò rí gẹ́gẹ́ bí abiamọ, because tó bá yẹ pé abiamọ ni, irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò ní lọ lẹ̀dí àpò pọ̀ mọ́ Wùnmí, tó jẹ́ pé òun ni ó ṣokùnfà bí ọmọ ẹ ṣe jáde láyé. Irú obìnrin bẹ́ẹ̀, irú ìyàwó bẹ́ẹ̀ ló wá lọ lẹ̀dí àpò pọ̀ mọ́, tó wá ń support against ọkọ ẹ̀. Ó jẹ́ nǹkan tó yẹ pé ó jẹ́ ìbànújẹ́ fún mi. No, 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 ìyá yóò kì í ṣe abiamọ. Kò jẹ́ kémi tiẹ̀ support ẹ̀ rárá tọ́. But gẹ́gẹ́ bí Kàrímọ́ ṣe wá sọ, ó ní ẹ má jẹ́ ká wo nǹkan tí ìyá yìí ti ṣe. Ó ní tí ìyá yìí bá lè padà sí ọ̀dọ̀ bàbá Mohbad, kò ń ṣe pé bóyá ó ní kán padà kán máa fẹ́ra wọn o, ó ní kán padà kán máa communicate. Ó wá ṣeé ṣe o, bóyá after tí a bá gba justice fún Mohbad o, ó ṣeé ṣe o kán padà kán máa fẹ́ra wọn o. But as at now, kò ní kán máa fẹ́ra wọn o. Ó ní tán bá lè padà, tán bá ń communicate, tán jọ ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí feelings ọkọ àtìyàwó ní ìgbà kan sẹ́yìn, ó ṣeé ṣe kí ìyá Mohbad kó fi ọkàn hàn bàbá Mohbad látàrí one or two questions tó bá jọ ń bira wọn, pé látàrí pé justice for Mohbad tá à ń wá, ó máa tètè jáde o. Nígbà tí mo wá gbọ́ ọ̀rọ̀ yẹn, àwọn olólùfẹ́ mi bíi méjì mẹ́ta náà tó wá tún testify fọ́rọ̀ yẹn pé kó má ṣe ṣe lóòótọ́ ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ yìí, kó tètè fún wa ní justice lórí ọ̀rọ̀ Mohbad. Mo wá pé, ah, tó bá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, wẹ́ ṣebí justice náà ni à ń dúró fún, justice náà ni gbogbo wa ń jà fún. Ok, mi ò ní choice láti support ẹ̀ tó yẹ pé lórí ọ̀rọ̀ justice, torí mi sọ pé anything tó bá máa mú wa gba justice, anything, anyhow, anyway tó bá máa mú wa gba justice, òun lèmi tẹ̀lé, ibẹ̀ lèmi follow. Yà ló wá jẹ́ kí n wò pé dáa, jẹ́ kí n wá fi tó àwọn olólùfẹ́ mi létí kán mọ ibi tí ọ̀rọ̀ justice for Mohbad tó gbé ń lọ báyìí. Ẹ olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Ẹ jọ̀ọ́, ẹ subscribe sórí channel yìí, Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. Kẹ́ ẹ dẹ̀ follow mi bákan náà, Ẹlẹ́yẹlé Global TV lórí Facebook, kẹ́ ẹ lè máa jẹ́ àǹfààní gbogbo àwọn ọ̀rọ̀ ìbò bá ṣe ń lọ, gbogbo àwọn àṣírí tó ṣókùnkùn sí yín kó lè máa tàn mọ́lẹ̀ sí yín. So gẹ́gẹ́ bí Kàrímọ́ ṣe wá sọ, àwa wò pé okay, fine, tó bá yẹ pé òun ló máa jẹ́ ká tètè rí justice for Mohbad gbà, wẹ́ èmi náà support. So ẹ̀yin olólùfẹ́ mi, bàbá Mohbad àti ìyá Mohbad, wọ́n ti ń communicate báyìí. Tẹ́ ẹ bá gbọ́, ẹ má jẹ́ kó ṣàjòjì sí yín. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ tí gbọ́, òun la ṣe ń pass information yìí sí yín. Kọ́lọ́hún jẹ́ kí èrò wa kó rí bá a ṣe fẹ́ kíákíá, because a lè sọ náà bóyá lórí kánjọ máa communicate yìí náà lóòótọ́ ni justice tètè máa wáyé, because wọ́n máa fi dídà ti tèmi fẹ̀kùn tẹ́lẹ̀, èmi ò support kí bàbá Mohbad kó tiẹ̀ ní ẹni tí ń ṣe pẹ̀lú ìyá Mohbad mọ́, because abiyamọ tó bá ti lè hurúwà tí ìyá Mohbad hù yẹn, kò ń ṣe abiyamọ, abiagba ni, because kò sẹ́ni tí ó máa mọ̀ wípé ìyàwó ọmọ ẹ ló ṣokùnfà bọ́mọ ẹ ṣe jáde láyé. Irú ìyàwó ọmọ bẹ́ẹ̀ ló máa tún wá mú lọ́rẹ̀ẹ́, lẹ́jọ́ máa tún máa ṣe wọléwọ̀de, tí body ọmọ ẹ dẹ̀ ṣì wà níbi tó ń gbé tẹ̀ sí, tí gbogbo ọmọ Naija, gbogbo the whole world tó ń fẹ́ justice fún ọmọ ẹ, Ìwọ wá lọ ń support ẹni tí ó ṣokùnfà bọ́mọ ẹ ṣe jáde láyé. So eléyìí, in fact, ó kù díẹ̀ káàtó, but ibi tọ́rọ̀ gbé wá dé yìí sìn, ẹ mọ̀, ìgbà míì wà, wọ́n ní tí nǹkan téèyàn bá ń jẹ bá tán, nǹkan téèyàn ò kí ń jẹ ló kù. Ẹ bóyá nǹkan téèyàn ò kí ń jẹ ló máa wá mú nǹkan téèyàn ń jẹ wá báyìí sìn, òun ló máa jẹ́ kí èmi support. If not so, èmi ò ní support at all. Tó rà bẹ àmọ́ lèmi náà, iná ọmọ kúkú ní jó gbogbo alágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, iná ọmọ ò ní jó yín lágbára Èdùmàrè. Gbogbo nǹkan tẹ́ ń rí tó ń dùn nínú yín kò ní dìbànújẹ́ mọ́ yín nínú. Ẹni ẹlẹ́ni ò mà ní gbà ṣe yín ṣe o. Ẹ̀ẹ́dẹ̀ ní kú fọ́tàyọ̀ lágbára Èdùmàrè. Ẹ̀gúsí tẹ̀ ń ṣe yìí, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀gúsí tẹ̀ ń ṣe yìí, ẹ̀yin fún ara yín lè máa dúró jẹ́. Ẹlòmíì ò ní ṣe ìyà fún ọmọ yín lágbára Èdùmàrè. Lọ́kùnrin lóbìnrin tó bá fẹ́ yàn nínú àwọn ọmọ yín, wọn ò ní ṣe àṣìyàn, wọn ò ní ṣìyàn lágbára Ọlọ́run, wọn ò ní ṣìyàwó fẹ́, bẹ́ẹ̀ ni wọn ò ní ṣọkọ fẹ́ lágbára Èdùmàrè. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share kó go viral fún àǹfààní àwọn tí wọn ò tí subscribe sórí channel yìí. Ẹ jọ̀ọ́, tẹ́ bá come across fídíò yìí, ẹ subscribe. Ẹ kàn tẹ button yẹn ní subscribe button, kò já yín ní data, kò já yín lówó, kò já yín ní nǹkankan, kẹ́ ẹ lè máa fi jẹ àǹfààní ètò yìí ni. Ẹ ṣé gan-an lólùfẹ́ mi. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di lágbára Èdùmàrè. Èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá. Mo tún padà bọ̀. Ire o.